Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Monday, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọmọ ogun nígbà kan rí. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 13. Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná, ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe, èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Fílípì orí 3 ẹsẹ̀ 13.
Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Fílípì orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 15.
Kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ ná tàbí mo ti di pípé, ṣùgbọ́n èmi ń lépa nìṣó bí ọwọ́ mi yóò lè tẹ èrè náà, nítorí èyí tí a ti dì mí mú pẹ̀lú láti ọ̀dọ̀ Kristi Jésù wá. Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná, ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe, èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè ìpè gíga Ọlọ́run nínú Kristi Jésù. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà, ẹ jẹ́ kí iye àwa tí í ṣe ẹni pípé ní èrò yìí. Bí ẹ̀yin bá sì ní èrò mìíràn nínú ohunkóhun, èyí náà pẹ̀lú ni Ọlọ́run yóò fi hàn yín.
Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí.
Ọ̀pọ̀ àwọn ènìyàn ló ń gùn lé àṣeyọrí wọn àná ní ìjọba Ọlọ́run. Wọ́n máa ń sọ nípa àwọn ìgbà tí àwọn gbóná fún Ọlọ́run, bí wọ́n ṣe máa ń gbàdúrà fún wákàtí púpọ̀, bí wọ́n ṣe máa ń jèrè àwọn ọkàn fún Ọlọ́run. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, o kò lè rí àmì ìtara kankan tí wọ́n ń sọ nínú ayé wọn. Irú àwọn ènìyàn báyìí ni a máa ń pè ní ọmọ ogun ìgbà kan rí níbi tí mo ti wá ní ilẹ̀ Nàìjíríà. Ọmọ ogun ìgbà kan rí nínú ọ̀rọ̀ yìí ni ẹni tí ó ń ṣiṣẹ́ dáadáa nínú ẹgbẹ́ ọmọ ogun, ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀, ó dàgbà, kò bẹ́gbẹ́ mu, kò sì kójú òṣùwọ̀n mọ́. Àwọn ọmọ ogun ìgbà kan rí níbí jẹ́ àwọn Kìrìsìtẹ́nì tí ó ń ṣe déédéé, tí wọ́n ń jèrè ọkàn fún Ọlọ́run, tí wọ́n ń wo aláìsàn sàn, tí wọ́n sì ń ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ní orúkọ Jésù tẹ́lẹ̀. Ṣùgbọ́n bákan bákan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìtara wọn nù. Wọ́n di aláìyẹ débi pé ní báyìí, nígbà tí àwọn ènìyàn bá ń sọ̀rọ̀ nípa àwọn Kìrìsìtẹ́nì tó ní ìtara, wọn kì í sábà dárúkọ wọn. Irú àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ti kúrò ní gbígbóná sí tútù ní àwọn nǹkan ti Ọlọ́run. Tí èyí bá júwe rẹ, á jẹ́ pé o ní láti ṣe àtúnṣe kí o sì padà sọ́dọ̀ ìfẹ́ rẹ àkọ́kọ́.
O ní láti padà sí àwọn ìgbà tí o gbé ìfẹ́ Ọlọ́run ga ju ìtara àti ìrọ̀rùn rẹ lọ. Àwọn ọjọ́ tí àwọn ohun ayé yìí kò ní ìtumọ̀ sí ọ tó jẹ́ pé gbogbo ohun tó jẹ ọ́ lógún ni ṣíṣe ìfẹ́ Ọlọ́run. O ní láti padà sí àwọn ìgbà yẹn torí jíjẹ́ ọmọ ogun ìgbà kan rí nínú ara Kristi jẹ́ ohun tó léwu púpọ̀. Jésù Kristi sọ nínú ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 62 pé ẹnikẹ́ni tí ó bá fi ọwọ́ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn kò yẹ fún ìjọba Ọlọ́run. Sí Ọlọ́run, ògo àná ti lọ. Ohun tó ṣe pàtàkì sí i ní ipò tí ó wà lọ́wọ́lọ́wọ́. Nínú ìwé Èsíkíẹ́lì orí 18 ẹsẹ̀ 24, a kà á wípé tí ẹnìkan bá ti jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé rẹ̀, Ṣùgbọ́n tí ó yí padà tó sì hùwà àìṣedéédé, tí ẹni náà bá kú sínú ẹ̀ṣẹ̀, a ó dá a lẹ́bi. Ní ti Ọlọ́run, ipa ọ̀nà àwọn olódodo yóò máa mọ́lẹ̀ sí i títí di ọjọ́ pípé, èyí tí í ṣe ọjọ́ tí o bá rí Jésù nínú ògo. Gẹ́gẹ́ bí Paul Apostoli ṣe sọ nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 13, gbàgbé àwọn ọjọ́ ògo àná kí o sì bẹ̀rẹ̀ sí í wá Ọlọ́run ní àkọ̀tun. Ṣe Bíbélì rẹ ní ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ ju tẹ́lẹ̀ lọ. Mọ̀ọ́mọ̀ ya àsìkò tó tó sọ́tọ̀ láti gbàdúrà lójoojúmọ́. Wá ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́ tó gbóná tí o lè máa darapọ̀ mọ́ lóòrèkóòrè kí o sì rí i dájú pé ìtara rẹ fún ìjọba Ọlọ́run ń dàgbà sí i. Kókó inú ẹ̀kọ́ yìí: nínú ara Kristi, àwọn ọmọ ogun nígbà kan rí ni àwọn ọmọ ogun tó ti ṣubú. Má ṣe jẹ́ ọ̀kan nínú wọn. Nítorí náà, láti òní lọ ṣe Bíbélì rẹ ní ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ ju ti tẹ́lẹ̀ lọ. Ya àsìkò sọ́tọ̀ láti máa gbàdúrà lójoojúmọ́. Máa darapọ̀ mọ́ ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́ tó gbóná kí o sì máa lépa ìjọba Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Àmín. Orin ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun.
Tẹ̀síwájú, Kristẹni ológun. Máa tẹjú mọ́ Jésù tó níwájú. Kristi Olúwa wa ní balógun wa. Wọ́n àsíá rẹ̀ wá níwájú ogun. Ẹ máa tẹ̀síwájú, Christian ológun. Sátẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Króníkà kejì orí 25, orí 26, orí 27 àti orí 28. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why